Alábẹ́rẹ́ oró Sam Larry, Naira Marley àtàwọn afurasí mìíràn tí iléeṣẹ́ ọlọ́pàá kò nígbèkùn fún ìwádìí lórí ikú Mohbad. Nọ́ọ̀sì alábẹ́rẹ́ oró náà sì lọ́wọ́ rẹ̀ wà lókè nínú àwọn tó ṣekú pa Mohbad, gẹ́gẹ́ bí àbọ̀ ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá. Kò séèyàn mọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti kéde pé òun ti parí ìwádìí òun lórí ohun tó ṣokùnfà ikú ọ̀dọ́mọdé olórin tàkasúfèé tó dolóògbé Ìléríolúwà Lọ́ba Mohbad. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ìdòwú Owónwà, ló fi ọ̀rọ̀ náà lédè níbi ìpàdé àwọn akọ̀ròyìn kan tó wáyé lọ́jọ́ Etí Friday. Ìdòwú ní èrèdí ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá kò ṣẹ̀yìn àti mọ ohun kan pàtó tí ó ṣokùnfà ikú olóògbé náà àti láti mọ àwọn tó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ikú rẹ̀ ọ̀hún. Owónwà ní láti mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ọ̀hún ló mú àwọn ṣe ìwádìí náwó síkún òfin mú Azeez Adésínà Fáṣọlá tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Naira Marley àti Samson Balógun Ẹlẹ́tù tí ọ̀pọ̀ mọ̀ sí Sam Larry. Yàtọ̀ sí àwọn méjì yìí, ọ̀pọ̀ àwọn afurasí mìíràn ní àwọn tún ṣe ìwádìí wọn pẹ̀lú àwọn àjọ NDLEA láti mọ ipa tí àjọ náà tó ń gbógun ti oògùn olóró NDLEA kó nínú ikú rẹ̀. Ó ní èèyàn 26 ní àwọn fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ohun tí ó ṣokùnfà ikú Mohbad. Owónwà sọ pé èèyàn 26 ní àwọn ti gba ọ̀rọ̀ sílẹ̀ lẹ́nu wọn. Lára wọn ni bàbá olóògbé, ìyá olóògbé, ẹ̀gbọ́n olóògbé ọkùnrin àti obìnrin tó fi mọ́ ìyàwó rẹ̀ àtàwọn míì. Iléeṣẹ́ ọlọ́pàá tún láwọn gba ọ̀rọ̀ lẹ́nu Zlatan, ẹni tó ní ọkọ̀ tí wọ́n fi gbé Mohbad lọ sílé ìwòsàn lọ́jọ́ tó kú, ayàwòrán olóògbé, olùrànlọ́wọ́ rẹ̀, awakọ̀ tó gbé lọ sí òde eré tó lọ kẹ́yìn àti àwọn mìíràn. Ó fi kún un pé àwọn ṣe àyẹ̀wò ìwádìí autopsy nípa ikú olóògbé náà tí àwọn sì ń retí àyẹ̀wò rẹ̀ láti mọ ohun tó pa Mohbad. Ó ní nínú àwọn afurasí náà tí àwọn ṣèwádìí wọn, nọ́ọ̀sì tó fún Mohbad lábẹ́rẹ́ jẹ́wọ́ pé àwọn abẹ́rẹ́ tí òun fún Mohbad ló padà yọrí sí ikú rẹ̀. Ìkà. Owónwà wá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àbájáde iléeṣẹ́ ọlọ́pàá lórí ikú Mohbad ni àwọn ń kéde rẹ̀ lónìí yìí. Lọ́wọ́ yìí, àwọn afurasí márùn-ún ni a ti mú tí wọ́n sì ti wà ní àhámọ́ wa báyìí fún ìwádìí lórí ikú olóògbé náà. Lára àwọn tó ti wà ní àtìmọ́lé ni nọ́ọ̀sì tó fún Mohbad ní abẹ́rẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tí ó wà lára nǹkan tó gbẹ̀mí rẹ̀. Nọ́ọ̀sì ọ̀hún gan-an ni ojúlówó afurasí tó gbẹ̀mí Mohbad gẹ́gẹ́ bí àbájáde èsì ìwádìí tí ó sì wà nílẹ̀ lọ́wọ́ báyìí, pẹ̀lú bí ó ti jẹ́wọ́ pé àwọn abẹ́rẹ́ tí òun fún olóògbé náà ló fa nǹkan tó padà yọrí sí ikú Mohbad. Ọlọ́pàá ní nọ́ọ̀sì ọ̀hún wọ gàù látàrí pé kò kójú òṣùwọ̀n, kò sì ní ìwé ẹ̀rí ìjọba láti fún aláìsàn kankan ní abẹ́rẹ́, àti pé ibi tó ti fún un ní abẹ́rẹ́ kì í ṣe ilé ìwòsàn tàbí ibi tó yẹ kí wọ́n ti tọ́jú aláìsàn. Ọ̀gbẹ́ni Ayọ̀bámi Sidok tí wọ́n ń pè ní Spending, òun ló lọ́ọ́ pe nọ́ọ̀sì tó fún Mohbad lábẹ́rẹ́. Ibrahim Olúwatósìn Owódùnní tí àpèlé rẹ̀ ń jẹ́ Cryboy, òun àti Mohbad jà ṣáájú ọjọ́ ikú rẹ̀, wọ́n ní òun náà wà lára àwọn afurasí. Ó fi kún un pé àwọn mú Sam Larry àti Naira Marley nítorí pé wọ́n lọ́wọ́ nínú lílù nílùú bàrà tí wọ́n na olóògbé náà, gẹ́gẹ́ bí àwọn fídíò tó wà lórí ayélujára tí olóògbé ọ̀hún ṣe ṣáájú ikú rẹ̀. Ọ̀gbẹ́ni kan tí Mohbad gbá lápá níbi ìjà òun àti ọ̀rẹ́ rẹ̀ ló gbé lọ sílé ìwòsàn kí nọ́ọ̀sì tóó fún un ní abẹ́rẹ́ tó ṣokùnfà ikú rẹ̀. Kọmíṣánná ọlọ́pàá náà ṣàlàyé pé ìjà kan tó wáyé láàrin Mohbad àti ọ̀rẹ́ rẹ̀ kan níbi òde eré tó lọ kẹ́yìn, níbi tó ti fi ọwọ́ ṣèṣe lásìkò tó fẹ́ẹ́ fún ọ̀rẹ́ rẹ̀ náà ní ìkúùkù, tí ìkúùkù náà sì bá gíláàsì ọkọ̀ Prado tí wọ́n gbé lọ síbẹ̀, èyí ló mú kó ṣèṣe. Gẹ́gẹ́ bí ohun tó sọ, àwọn ọ̀rẹ́ Mohbad tó wà níbẹ̀ lásìkò ìjà ọ̀hún ni wọ́n sọ fún un pé kó lọ sí ilé ìwòsàn nítorí ọwọ́ rẹ̀ ọ̀hún ti bẹ̀rẹ̀ sí í wú. Àmọ́ tí Mohbad kọ̀ jálẹ̀ pé òun yóò pe nọ́ọ̀sì òun tó máa ń tọ́jú òun tẹ́lẹ̀. Nọ́ọ̀sì náà ni ọlọ́pàá ní ó fún un lábẹ́rẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tó ṣokùnfà bí ikú rẹ̀ ṣe wáyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe ní ó jẹ́wọ́ ní àgọ́ wọn.